Bismillah, alhamdulillah, wasalaatu wasalaamu ala rasulillah. Adọ́pẹ́ fún Allah, atọ́lọ́ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad. Ǹjẹ́ ẹ̀yin olùwẹ́tẹ́tí, àwọn ẹ̀yin olùtẹ́tí gbọ́ wa àti ẹ̀yin tí ẹ̀ ń wò wá nílé, àtúnkì ń pé ẹ tún káàbọ̀ sórí ètò ti tòní. Pẹ̀lú ògo Ọlọ́run Ọba, àlàyé tí à ń ṣe bọ̀ lórí àwọn dúkìá lóríṣiríṣi èyí tá a máa ń yọ zàká nínú rẹ̀, ibẹ̀ náà ni a ti tẹ̀síwájú. A ti sọ nípa zaka àti àwọn ẹran ọ̀sìn, bákan náà ọjà tá a gbé kalẹ̀ tí à ń tà, zaka àtowó àti màá. Èyí tó tún wá kẹrin bẹ̀ ni zakatul hububi waz-zuru'i, ó ní zaka nǹkan ọ̀gbìn. Tá a bá ń sọ nípa nǹkan ọ̀gbìn yìí, àgbẹ̀ tí ń gbin iṣu ó ní mí zaka ọ̀wọ́, èyí tí ń gbẹ̀gẹ́ ó ní mí zaka ọ̀wọ́. Ibi tí zaka ti lè wo eléyìí níbi zakatu urudu tijara ló ti lè wọ́ o. Rẹ bàbá aládìẹ náà zaka ọ̀wọ́ o. Ibi tí zaka ó ti wà ọ́ níbi zakatu urudu tijara, ibẹ̀ náà ni yóò ti wọ̀ ọ́. Àwọn nǹkan tá a wá gbìn sínú oko yìí máa kọjá wípé òjò nìkan ọwọ́ pàkàn tí bọlẹ̀ ní wàhálà tá a ṣe lẹ́yìn eléyìí Ọlọ́run bá ní ròjò ní títí tá a fi kéré rẹ̀. So nírúfẹ́ eléyìí ìdá kan nínú mẹ́wàá tá a bá mú jáde òun láyọ̀ ní zaka. Wọ́n tó jẹ́ pé wàhálà la ṣe tó pọ̀, ìdá kan nínú ogún ńlá yọ ní zaka. Ẹni pé dípò tá a fi 1/10 yẹn, 1/10 la yọ, over 20 la yọ torí pé a ti ṣe wàhálà. Táyé pé bójò ṣe rọ̀ bẹ́ẹ̀ náà tún ni a tún ṣe wàhálà kó tó di pé nǹkan oko ó jáde. So bíi 7.5 ònílẹ́yìn òní yóò jẹ́. Abẹ́lẹ́ ọba subhanahu wa ta'ala kó ṣe wá lẹ́rú tí ó lè máa yọ zaka. A ti wá mọ àwọn oníranran zaka tí ó ń bẹ. Tá bá ń yọ zaka náà, àwọn àǹfààní wo òní yóò bí fún wa? Táyé pé kò sí àǹfààní kankan níbi zaka tayọ wípé tẹ̀tíìrù ni ó jẹ́ fún rẹ̀ tó ní owó, yóò fọ̀ ọ́ mọ́ kó ń bí àwọn ìwà pálapàla, yóò fọ̀ ọ́ mọ́ kó ń bí ẹ̀ṣẹ̀ kìbámọ̀ tó. Àwọn táyé pọ̀ wọ́n ti ń bẹ níbi zaka ni pé tẹ́nímíyà ló jẹ́ fowó rẹ̀, wọ́n ò rí ó máa gbèrú sí, yóò máa pọ̀ sí. Òjíṣẹ́ náà ọba sallallahu alayhi wa sallam sọ pé wa ma naqasat sadaqatun min malin, kéèyàn ó ṣètọrẹ àánú tàbí kéèyàn ó yọ zaka nínú owó kò ní kówó bẹ́ẹ̀, kò ní ó dínkù. Yàtọ̀ sílẹ̀ yìí ni wípé ìlú tí wọ́n bá ti ń yọ zaka, irú ìlú báwọn gbogbo àwọn ọ̀ràn tó jẹ mọ́ ìjìráàmù tó jẹ mọ́ bíi owó, Ọlọ́run ọba yóò gbé fò wọ́n ru. Tá bá ń sọ nípa pé àwọn èèyàn ń jalè, wọ́n ń lọ́ni lọ́wọ́ gbà, wọ́n ń kani mọ́lé, wọ́n ń gbowó ẹni, àwọn kan o, wọ́n ń gbé yàn pa, àwọn kan o, wọ́n ń gbé ni, wọ́n ń béèrè owó. Kò sí ní tí kálukú ń wá kọjá pé ó bùkátà sówó ni. Tá bá ti ń yọ zàká, ẹni tó jẹ́ olòṣì lánàá, òun náà tún padà di olówó lọ́jọ́ tòní. Mo lè rántí níbi ọdún bíi mélòó kan sẹ́yìn, ẹlẹ́hàá kan ó wá kó zàká, ó kó wá sí ọ̀dọ̀ mi. Owó náà kéré, ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀ náà, àrínú àwọn márùn-ún tá a rí ẹni tó ṣe wípé nípasẹ̀ bẹ́ẹ̀ ògì ní ń tà, ó padà ń taṣu àtẹwà. Pẹ̀lú àánú Ọlọ́run mo ṣe ń sọ ní ìsìn nípasẹ̀ owó ntọ́lọ́run fi àlùbáríkà sí, ó ti dẹni tó wà nínú ilé ara rẹ̀ tó dá ilé kọ́ tabanjọ zakanu. Nígbà yìí Umar bin Khattab ó rán Mu'adh ọmọ Jabal lọ sílẹ̀ Yaman láti lọ gba zaka kó pin fáwọn ará Yaman. Ní Mu'adh bá ro zaka dé, Umar ní àá ń rán ọ pé kó lọ gba ìsàkọ́lẹ̀ wá. Zaka ibọ́ gbà lọ́dọ̀ àwọn ará Yaman, ìbá àwọn ará Yaman náà ni ó tún pin fún. Ó nígbà mo kiri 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 tí ìrìn tí ó gbà lọ́wọ́ mi wá ń kọ́ látàrí pé àwọn èèyàn yọ zaka. Àti Umar ò tí ì rí nǹkan kan. Ọdún tó tẹ̀lé gbogbo zaka tó gbà ń Yamani pátápátá gbogbo ẹ̀ ló kó wá sílùú Madina. Tá a bá ń yọ zaka, lára àwọn ọ̀nà kan ṣoṣo tó fi jẹ́ pé àfilélé òṣì, àìní, àìríjẹ, àìrímu, lára àwọn ọ̀nà tá a fi lè jìnnà sí àwùjọ nu, tí gbogbo àwùjọ tí ó wà á tóró. Ẹjẹ́ agbọ́n tọ́lọ́run bá sọ látẹnu Ànábì wa Muhammad nínú Sunanu Ibn Majah, wa ma mana'a qawmun zakata amwalihim. Àwọn kan ò ní péjọ rúṣúrúṣú wọn nítọ́ àwọn ò ní yọ zaka owó àwọn ọmọ o, àfi kó sẹ́gbẹ́ tọ́lọ́run bá tí ó fi bá wọn jà ní pé òjò ò ní rọ̀, àlùbáríkà tó yẹ kó wá láti sánmà kò ní wá, àwọn àjálù, ìpáyín keke, àìbalẹ̀ ọkàn ní tí ó máa ṣẹlẹ̀ nù. Ṣùgbọ́n tá a bá ń yọ zaka, gbogbo eléyìí kò ní wáyé. Yàtọ̀ sílẹ̀ yẹn tí bá ń yọ zaka, àánú Ọlọ́run kì í jìnnà sírú oníbẹ̀.
Alẹ́ ní tí bá ń yọ zaka, zaka tó ń yọ tutfi'u ghadaba Rahman, ì máa pa ìbínú Ọlọ́run, máa pa á mọ́ni kejì kọ́lọ́run bá kó bínú sí ẹ̀dá. Pẹ̀lú ògo Ọlọ́run bá a tún máa tẹ̀síwájú nínú ìjókòó tí ó ń bọ̀. Abẹ́lẹ́wọ̀n bá subhanahu wa ta'ala ó jẹ́ ká pàdé láyọ̀ àti àlàáfíà wa. Èmi ní ń wá o, ẹ̀yin ní ń bá bi'idhnillahi ta'ala. Títí àkókò náà, ma'as salama.